Wọ́n dẹ̀ mọ̀ nǹkan táwọn
Can you fix your, excuse me, I'm making a video. Okay, please, can you fix your face?
You are making a video with ìyá mi. You are making a video with ìyá mi. I'm not deaf.
Fúnkẹ́, kí ni gbogbo shit tó ń ṣe yìí? Is this video for me and Kamal, you and I?
Kí tí wọ́n máa ṣe?
Fúnkẹ́, àwọn shit ẹ̀ tó kàn máa ń ṣe náà nìyẹn. Leave me alone. Agbára. Don't má Fúnkẹ́, má wà sọ́dọ̀ mi. Wà lórí ọ̀rẹ́, má wà sọ́dọ̀. Ẹ tẹ.
I want to say a big thank you to both of you. Shini.
Sọ mo ti sùn lọ.
Ó yẹ kó sáré yọ wíìgì. Fúnkẹ́, mi dirun. Èmi dirun.
Tó bá fi lè yọ wíìgì.
Àjàkúlòkòlò tó wà lórí ẹ̀.
Báyìí wíìgì ẹ̀ máa láǹdì
Níbo kò jọ.
Wà láì wàá sọ fún wàá sọ èdè òun bí ká máa fi ṣetán.
Kọ́ má torí mi
Ẹ lọ láwọn ọ̀rẹ́ tí fíìmù bá ti wọ 2 billion. 2 billion máa gbé ẹ lọ Yankee. Máa ticket, máa ticket mi.
Stay positive. Baby, I miss you.
Ó kọ́ rẹ̀ kó ṣọ́ rẹ̀ lè tó. You asked him to help you with the purse. He helped you. And the next thing, come can I have a purse?
Ọjọ́ fún Jésù ló kàn mí pẹ̀lú.
Kó ṣọ́ rẹ̀ lè tó dé, má lọ ṣòṣì.
Àpò ẹ ti pọ̀ kí ló.